Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ojú kòkòrò náà yẹn ló fi jí gbogbo nǹkan yẹn lọ́tọ̀ọ̀run. Ó dẹ̀ ní gbogbo èròjà tó jẹ́ pé àwọn èèyàn lè fi ṣàánú ẹ, ṣùgbọ́n àìnítẹ̀lọ́rùn pé owó kékeré ló máa ń fún alágbe, òun ni kò ṣe jẹ́ kó ló ṣe jẹ́ kí wọ́n fi pákéjì sí pé à tó bá ní kó máa gbé kéyìí kiri, èlò ló fẹ́ máa fún ẹ? Ó lè jẹ́ bí 1 pound ló máa rí láàrin ọ̀sẹ̀. Ó wá tí wá ń lo àwọn tó pé jù ẹ lọ láti fi kó ọ̀rọ̀ jọ. Ta ló fún wa ní star yẹn? Ah, Muturu Eden, thank you. Muturu Eden, thank you for the stars. Ó dẹ̀ ń ṣe kí ni? Òun ṣe kí ni? Òun lo, òun dọ́gbọ́n fi ọgbọ́n ọgbọ́n òfin da àwọn ẹbí láàmú. Òfin ṣe kí ni? Òfin da àwọn ẹbí yìí, òfin da àwọn ní àmú. Ṣòwádà. Aisha Suleiman, welcome. Mo kí gbogbo yín. Ṣé gbogbo nǹkan ìwà tó ń wù yìí, ṣé ìwà gidi ni? Kò ń ṣèwà gidi. Èèyàn ti kú, àwọn kan náà fẹ́ defend ẹ. Defend wèrè wọn ló fẹ́ defend? Ẹ jọ, defend wo ni wọ́n fẹ́ defend báyìí? Wàá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, ó bẹ̀rẹ̀ sí ti ẹ̀gbọ́n bàbá àbèjì jáde, ó fẹ́ máa fi ṣe damage control. Àṣírí ti tú, kò sí nǹkan kan tó o ní tó o fẹ́ fi defend nǹkan kan mọ́. Ṣé o fẹ́ sọ fún wa pé ìgbà tí ìyá àbèjì fi pè sórí show ẹ, ìgbà ẹnu ẹ̀ṣẹ̀ mọ́ ìyá àbèjì ni, tó jẹ́ pé o rán ọ̀yàn lọ? Bí wọ́n ṣe rán ọ̀yàn lọ ńgbà yẹn ni Sọjí náà ṣe rán ọ̀yàn lọ tẹ́ fi ń wá àwọn ìyá àbèjì kiri, tẹ́ fi ń wá ibi tó wà. So báwo ló ṣe wá jẹ́ pé àwọn ìyá àbèjì, ó dẹ̀ tún ń pa irọ́ tó yẹ pé àwọn èèyàn máa mọ̀ wípé àwọn tó dẹ̀ fẹ́ bẹ̀ kíní, ó ti jẹ́ kó sú wọn. Gbogbo àwọn nǹkan tó ń gbọ́ lẹ́nu ẹ̀yẹn, àwọn evidence tó náà ní, evidence tí ó ti lulẹ̀. Evidence tí ṣe kíní, ó ti lulẹ̀, because gbogbo nǹkan tó ẹ rò yìí pé ẹ fẹ́ fi jà ọ́, ẹ fẹ́ fi ṣe kíní, gbogbo ẹ̀ ló ti di kíní, ló ti domi mọ́ yín lọ́wọ́. Gbogbo àwọn ẹbí ẹlẹ́bí tí wọ́n fi ń jà yìí, tí ẹ jí jọ́ kan, wọn náà mú nǹkan tiẹ̀ wá fi jà. Ó mú ọ̀rọ̀ tiẹ̀, ó fi ń pamọ́, ó dẹ̀ ń ba ìdílé onídìílé, ó ń bàjẹ́. Wàá náà fẹ́ ṣe àánú àwọn èèyàn, ṣùgbọ́n àlùwàlà ológbò ẹ bíi kó fi ṣe kíni, kó fi kẹ́ran jẹ ni. Ẹ wá rò pé gbogbo èèyàn ló wá gọ̀. Ayé ìgbà tí ẹ̀ ń tẹ́ ń lo láyépò Ìbàdàn, ayé ìgbà yẹn mà ti kọjá. Ẹ mà bá mi sọ fún àwọn pípù yìí kẹ̀, àbí ṣé wọn ọ̀gbọ́n tá à ń sọ yìí ni? Ẹ mà sọ fún wọn, ẹ máa wo inú wàhálà, inú ìpayín keke tó ti ti ẹ̀gbọ́n ìyá bàbá àbèjì. Ẹ máa wo ibi tó ti tì í sí. Ó ti tì í sínú wàhálà tí yẹn ò ní fẹ́ bọ́m̀bẹ̀. Ẹ ló mà.
Ẹlẹ́gbàá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàsán dẹ̀ ni.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ kú wájú.
Yes ma, ẹ rọ.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Ọlọ́run máa wà pẹ̀lú wa.
Àmín o.
Yeah. Ẹ máa máa rí tajé ṣe lágbára Ọlọ́run.
Àmín o, àṣẹ wọn.
Iṣẹ́ tẹ̀ ń ṣe lágbára Ọlọ́run, ẹ máa máa rí tajé ṣe.
Àṣẹ.
Kéré kò délé ẹ̀ ní kánjú lọlé o lágbára Ọlọ́run.
Àṣẹ. Àmín o. Àmín o, àmín o.
Ẹ wo, mo mọ̀ pé tension wà, èmi dẹ̀ máa hate kí n máa pè lásìkò tí ẹ bá wà on that vibe pé kó máa lọ bẹ́ẹ̀, but Aláti dá sí, I need kẹ́ calm tempo yín down because ẹ̀ ń ṣàlàyé, ó ń yé wa. I understand and then follow. Bẹ́yìn ṣe ń feel pain yẹn làwa náà ṣe ń feel. Ọkàn jẹ́ pé kò ṣe everybody ló máa jẹ́ speaker tó máa wà very vocal online láti máa sọ̀rọ̀, nítorí ẹni tó bá lè ṣerú nǹkan tẹ́ ń ṣe yìí, ó bàbá ńlá oní confident ni tó dẹ̀ tún ṣe lórí òótọ́. The several times mo sọ fún yín, this girl has done so many things. Ó torí ọbẹ̀ tó wà lẹ́yìn ọwọ́ dàtí mú ọwọ́ nù. Ó wá fi ìwé pé ètò ìjọjú gangan nìyẹn. Ó ti rí àgbàfín, ó ti tójú àgbà mọ́lẹ̀, ó ti daṣọ àgbà mọ́lẹ̀, àwọn tó tó bí ìyá láyé ẹ̀, ó ti bú wọn. It's just a pity that àwọn tó jẹ́ kó jẹ́ kẹ́ bí grandma fún àwọn gan, wọ́n tún lead ẹ̀ on, and I keep saying it because I have a reason of why I'm saying this. Ìyá tó bí gan, mi lè sọ̀rọ̀ lórí ìyá nítorí kò sí bó ṣe jẹ́, ojú òun ló bí, kò ojú òun ló bí. I can't disrespect her, but wọ́n máa ń sọ pé tọ́ ọmọ ẹ
Wọ́n lè fún ẹ sí mi.
Kó lè fún ẹ ń sinmi. Tọ́ ọmọ ẹ lọ́nà tó tọ́ kó lè fún ẹ ń sinmi. Òun nìyẹn ń sìn. You don't have peace yourself. Ọmọ tó ń sá hílà hílò kiri ló ń gbé àtàlámàtàmọ́ ló ń mú adigun bàbá àbèjì yẹn gan-an. Àbíkẹ́ sọ́lá àárọ̀ yóò ní èmi máa kúrò lórí ìtẹ́ mi, máa bá fọgànáìzà sọ̀rọ̀. That fọgànáìzà alone, that shows you class, number one. Ṣe ń sìn nítorí nǹkan tọmọ yẹn ń ṣe ẹ̀hẹ́n. Ẹ ti sọ any distraction wọ́n fẹ́ máa pè wọ́n máa ṣe nígbà ìyá ń pè kiri ẹ̀ńtẹ́ni kan joyè. Ṣé rí, mo sọ fún yín, mo ní mo ti mo ṣe ni wò ní ó ti ṣe mí rí. Ojú ẹ̀ èèyàn máa yá wèrè tán díẹ̀ ló kù ká má ti sẹ́yìn tó ti Facebook lánàá wípé ẹ̀gbọ́n ìyá àbèjì pé tí àwọn máa sin ọmọ sí. Wàláì tí láì mo ń sunkún ní lẹ́gbẹ̀ẹ́.
Ah, ó nágbára. Ọlọ́run kóbì máa náwó síbi tó ti fẹ́ sin ọmọ ẹ̀, kò ń ṣe tó dáa.
Bẹ́ẹ̀ mo ṣe máa sọ pé a ti mọ̀.
Ah, network yẹn.
Bẹ̀rẹ̀ àwọn ọmọ wa àní mọ̀ nísìn wọ́n propaganda lọ ẹ̀ ń parọ́.
Ah, network yẹn.
Delay tactics náà ló wọ́n fẹ́ fi deflate ẹ kí ah.
Network yẹn ṣe ó dàgbà tí ń gbọ́ yín sìn.
Okay, so wọ́n mọ̀ delay, wọ́n lo delay tactics so that tension àti balẹ̀ lára everybody
Ah.
kí ọmọ yẹn tó lọ sí police station. Pé tí everybody bá ti quiet down o, tí ò bá sí wàhálà mọ́, àwọn ṣe yọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí. Kí ló mú tí gẹ̀ yìí ń lọ káàkiri tó lọ ń ṣe interview? Irú ìgboyà wo ló ní?
Pápẹ́ ti mú lọ́wọ́ rẹ̀ di ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Interview tẹ́ kò gba Àbújá lọ, pápẹ́ ti mú lọ́wọ́ máa pápẹ́ ti mú lọ́wọ́. Ah, thank you for 200.
We're not gonna say anything bad about the Nigerian police. Ṣe wèrèwèrè tó ń jó kiri, ṣùgbọ́n ìròmí ẹ̀ tó ń jó onílò ẹ̀ wà lábẹ́ òde.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ kò sí bó ṣe máa ṣe títí títí.
Ìyá mi ọ̀gá, thank you.
Ìka máa ń poníkà ni. Later continue. Ọlọ́run máa mú. Àwa tá à ń sọ̀rọ̀ tá a bá lágbára, Ọlọ́run yìí máa mú. Ẹ wá ní pé kókò ṣe fi tiẹ̀. Ìkà ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀ náà kò lè fi ọmọ tiẹ̀ wá tọrọ lórí. Kò possible. Ẹ ti rẹ́nìkan, ẹ ti rí obìnrin tó ń ro ọkà, tó ń ro ọkà sàn, ó máa ro sábẹ́ àlè.
Abẹ́ni.
So Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á fún wa ṣe o.
Àmín mà.
But ká má lose hope nítorí tension yẹn ti ń lọlẹ̀. Ẹ jẹ́ ká wò wípé àfẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀, òun ni àbúrò ẹ̀, òun ni ẹ̀gbọ́n Folúṣọ́ ṣe ń jáde nítorí ìyá ò lè gbé kámẹ́rà kó máa nípẹ́ máa kó máa bá yín sọ̀rọ̀. Òun náà kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run á wà pẹ̀lú, Ọlọ́run á fún wa ṣe o.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
All right.
Thanks ma, thanks ma. Hey, ẹ̀yin stars ẹ̀yin dáwà, thank you, thank you for the stars, thank you. So ṣó ti yé yín ṣe wọ́n ṣan flag ni, ṣan flag ni.
Dorcas, má flag mi now, má flag mi, jẹ́ kí agbádùn chat yìí. Ìwọ náà kúkú rẹ̀ kọ̀ọ̀kan ń bẹ̀. Má flag chat yìí now. Àbí kí ló fa gbogbo tó fẹ́ máa ṣẹlẹ̀ yìí? Má flag chat yìí, o ti gbọ́ mi? Má flag chat yìí o. Ṣó ti yé yín? So now my other, so now, ah, ọba ní 48 hours rẹ on report àwọn èèyàn náà. Ṣó ti yé yín? Now ẹ jẹ́ ká wá wo nǹkan tí àwọn strategy tí Dorcas ń lò. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan ló wà lábẹ́ tó ń set nǹkan kan pé máa lọ ṣe gbogbo nǹkan wọ̀nyí. Tó bá ní mo fẹ́ lọ nà lágbájá, ǹjẹ́ o mọ nǹkan tí lágbájá mú dání? Ṣé o rí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń wá sọ yẹn, tó bá yẹ pé lọ́nà òdodo ló fi ń wá sọ, wàláì, àwọn àwa gan máa ká lòlò ni. Ṣùgbọ́n ìwọ gan o ò lè ráyè, o ò rí defend. Ìwọ gan o ò ṣe kí ni? Hello.
Bàbá Ẹlẹ́gbà.
Hello ma, hello mummy.
Ẹ káàárọ̀.
Yes ma.
Ẹ kú ètò.
Yes mummy, ẹ rà ma.
Ẹ jọ sá fún àkíyèsí kan wá sí iwájú yín.
Okay ma.
Because nǹkan tó gbọ́ ní àwọn èèyàn tó náà fi sípò, nǹkan tí wọ́n sọ fún mi ní pé wọ́n tó onídùúró. Mo ti ń sáré fún Dorcas gan sí i wípé ibùn tó bá wó òkú Folúṣọ́, Folúṣọ́ ò ní gbà.
Ẹ ohun tí òfin ní dáhùn tó bá tiẹ̀ máa ro òun ni pé tó bá ti mú part kan kúrò nínú ara Folúṣọ́, nǹkan kan ṣó nìyẹn. Hello.
Ṣàwárí nǹkan tẹ́mi tó fẹ́ tí wọ́n tó wá tí wọ́n tó wá sọ fún wọn ní pé ibi méjì tó lọ ìkọ́nù wọn sọ tọrọ fún wọn, onídùúró máa gbọ́ o, kó ba lè mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń rìn làwọn èèyàn tó wà Nàìjíríà náà lọ ń gbé sáwà náà létí wípé ibi tó kọ́kọ́ lọ, ìyẹn sọ tọrọ fún wọn wípé kó lọ ṣàtúnṣe, wípé òun ò ní gbowó lọ́wọ́ wọn, ṣùgbọ́n òun kó lọ ṣàtúnṣe. Àtúnṣe tó wá fẹ́ ṣe yẹn, láàrin òun àti Dorcas ló wá wà. Ṣé wá rí èèyàn kejì, ìyẹn ló máa bá wọn ṣe bọ̀, ìyẹn náà mọ̀ tọ́ o bọ̀ tí yẹ mo bá àwọn ará Nàìjíríà gbà mí, àwọn oní tó máa ń pawọ́dà yẹn, Ọlọ́run kó kọ̀ ṣàánú yàn ni. Àwọn òótọ́, àwọn olóòótọ́ wà nínú wọn, bọ̀ àwọn míì tó jẹ́ pé ojú ti ràn, owó ti ràn mọ́ ojú wọn jù ló pọ̀ ń bẹ̀ yẹn. Ìyẹn ló máa gbowó lọ́wọ́ wọn, ó máa bá wọn ṣe bọ̀ǹkan tó nǹkan fẹ́ wọ́ Dorcas wà tó nídùúró ẹ̀ ń dùn káàkiri, ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ṣe náà, tẹ́ wá dùn káàkiri pé kọ́mọ yẹn máa jà, èyí lẹ rí ẹ bá ṣe léyìí tó bá jẹ́ fún yín, ó gbogbo pẹ́ bóyá ni ẹ̀san máa ké lórí, ẹ̀san máa ké lórí ẹ̀, Dorcas.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ṣọ́ ẹ̀san máa ké lórí ẹ̀. Ibikíbi tó bá wọ̀ kó máa lọ, kó bìlí pé ó lówó lọ́wọ́, ó láwọn èèyàn tó wà lẹ́yìn ẹ̀, wọ́n ń gbowó tó bá ní kò sí ní London kankan, Nàìjíríà yẹn ló yìí wà, Babalẹ́gbà.
Ibẹ̀ ló èmi torí ẹ̀jọ́ kan tẹ́nìkan kọ sí bíbá pé kinní kan mo ní mi máa ń fẹ́ gbọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó wà Nàìjíríà, mo mọ bó ṣe ń roll, mo mọ nǹkan tó lè ṣe.
Àwọn tó yìí rí but kó tèmi kan wà ń sọ fáwọn yẹn ni pé ìgbà tẹ́ ẹ̀ ń rí báyìí, ẹ bá wa inform ọlọ́pàá náà. Ẹ̀yin inform ọlọ́pàá, bó ti jẹ́ pé ó tiẹ̀ gbó ní àwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún, ó ní àwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún náà l'Ábùjá, Babalẹ́gbà. Èkó nìkọ́kọ́, ó láwọn èèyàn tó ń ṣiṣẹ́ fún l'Ábùjá náà. Ó láwọn èèyàn tó àwọn èèyàn tó ń fún lówó, tó fi sórí payroll, tó ń fún lówó. Ṣẹ́tìrì yẹn lówó wọn yẹn? Ah, Ọlọ́run ló máa pàyà yẹn o. Ah, Ọlọ́run ló máa pàyà yẹn, Ọlọ́run ló máa pàyà yìí, ló máa pa ìyá olówó, ìyá olówó wọn yẹn. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò lè mú Wọn ò tí ì dá.
Kò ì dà.
Wọn ò tí ì dá. So nǹkan tí mo kọ́ máa kọ́ sọ fún Dorcas ni pé o ò bá ṣògùn títí títí tí wípé kọ́ ọmọ yẹn bá jà, tó bá pẹ́ bóyá ẹ̀sán máa ké lórí ìwà tó nídùúró, onídùúró tó ń sáré kiri fún ẹ. Ah, ẹsẹ̀ ìyá yẹn gùn o. Ìyá yẹn mọ̀yàn o. Onídùúró yẹn.
Àwa gan mọ̀.
In traditional way.
Àwa gan mọ̀.
Babalẹ́gbà. Babalẹ́gbà, tó àwọn ìyẹn gan ló fògùn ta cream, kì í ṣe fún mi beauty world.
Ah, ẹ má lè ká Ẹ má lè ká tiẹ̀, ẹ má lè ká.
Àwọn tó ń fògùn ta. Ìlú kan sọ ní ẹ má ok, ẹ má jà lọ síbẹ̀ yẹn, ẹ má bínú. Nígbà mo kàn tún fẹ́ ṣẹ́ mọ̀.
Àwọn yẹn gan lẹ́sẹ̀, ah, àwọn yẹn rìn. Ah, Oh my God.
Oh, no. Oh.
Anyway, kò gba nǹkan tó nǹkan máa sọ fún Dorcas tó bá ń gbọ́, tó bá wà lórí ètò yìí ni pé bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, àwọn tó ń rí ẹ ń rí ẹ, ṣùgbọ́n wá rò pé bóyá ò mú jẹ, ó kàn lè mú jẹ́ ń sìn, ó lè mú jẹ́ ń sìn, ó ò lè mú jẹ tán. Bàbá lẹ́gbẹ̀ẹ́ máa bẹ́ẹ̀ tó yẹn.
Ẹ ṣe mà. Ṣe ẹ rí nǹkan kan ṣo tó lè ṣe náà ni pé tó bá néèyàn níbi tí ọ̀ọ́bọ̀ ti ṣe kọ́kọ́ sáré gbé arábìnrin yẹn lọ, kọ́ ti ní kọ́ ti mú nǹkan kan kúrò lára ẹ̀. Tó bá ti mú nǹkan kan kúrò lára ẹ̀, tó ti gé pátá ara ẹ̀ ò pé mọ́ ní ohun tí ní ò ní jà. Ṣé wá rí tí ò bá wá jà, ọ̀ká ìyá àbèjì ti bímọ sílẹ̀, ó ti bóró. Àwọn ìbejì tó bí fúnra ara ẹ̀ gan, òòṣà ni wọ́n. Hello, ibo lẹ mọ̀? Ẹ mọ̀ wípé àrà gan ló ń ran bọ́ǹbù lọ́wọ́ ń sìn yín ni. Hello.
Ẹlò ẹ̀rọ ẹ̀ka ẹ̀kọ́ àlẹ́.
Ẹ kú ọ̀lẹ́.
Ẹ̀kú ṣù.
Yes, ma.
Ọlọ́run àjẹ́ àrí justice fún ìyá Mohbad.
Àmín, àmín.
Àfúyà Bèjì.
Yes, ma.
Ẹ̀dọ́nà, ṣé wọ́n ti ṣe autopsy àbọ̀ ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ni?
Ọ̀ ẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ni ọ̀sẹ̀ tá máa mú yìí, because wọn ò tí ibi tó sì fẹ́ lò, wọ́n ẹ̀ṣẹ̀ ṣe arrange ẹ̀ ni. Torí ẹ̀ òun ló ṣe ń yè mí lẹ́nu nígbà tó lóun sanwó.
Kọ́ má jẹ́ kọ́ mọ ibi tó ti fẹ́ lọ, ẹ má sọ gbogbo ibi tó ti fẹ́ lọ ṣe sí.
Ẹ ọ máa ní láti invite wọn náà, ṣó ti yé yín?
Ẹjọ́ yẹn gangan.
Ẹ yóò dà pé ẹ òun ni ìjọ yẹn náà lọ máa ìjọ yẹn ni òun ló ṣe ń yè mí lẹ́nu pé tó lóun sanwó autopsy.
Kọ́ jẹ́ kọ́ mọ ìjọ yẹn ni. Then Mr. Babalẹ́gbà, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sọ̀kan fún yín tẹ́ bá kẹ́ mú tu fóònù yẹn?
Ok, ẹ mọ̀ bọ̀, mo bọ̀, mo bọ̀. Ok, mo gbọ́ yín. Ma. Ee, yẹ rí. So ẹ̀yin èèyàn mi náà, èmi àtẹnìyẹn jọ sọ̀rọ̀ kékeré kan. Òòṣà àbejì ní agbára ju táwọn rò yẹn lọ. Gbogbo jòǹgbé, gbogbo jòǹgbé kí wọ́n má jẹ ohun gbé. Ẹ lè rí ẹni tó bá ti ń ṣe kíni tó ṣe rí ìfù gan ní ìlú yìí gan. Tẹ́ ẹ bá wo àwọn tó tí ọ̀hún ṣe pé wọ́n pààyàn tó ń fìyàn ṣe iṣẹ́ nọ̀bì tó ń fi wọ́n ṣe, ọkàn máa ṣe ẹ̀yẹ́ kan máa fetí gbọ́ wípé wọ́n ń gba iye báyìí ni, wọn kì í rí àlùbáríkà ẹ̀. That means òun lo ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ nìyẹn, òun lo ẹni ẹlẹ́ni ìyẹn náà yàtọ̀ sí oògùn owó. Ó mú orí olórí, ó fi ń gbowó, ó wá ló fẹ́. Ẹ wojọ́ tí Dorcas, ẹ wojọ́ tó ti ń gba owó, tó ti ń bá òun gbowó, tó ti ń ṣe èèyàn láǹfààní, tó ti ń sọ pé òun ń ṣe èèyàn láǹfààní, tó dẹ̀ pé orí ara ẹ̀ ló dà pé ó ń rọ̀ sí jù. Kí ló ti dì lónìí? Kọ̀ràn bẹ́ẹ̀ ọ̀wọ́n. Ẹ wo Tiwa Savage láfítà tí ìwòwò ẹ̀ jáde, ibi tí wọ́n ti ń súnmọ́ ẹ̀yìn ẹ̀ máa ní wọ́n ló gba ṣóò kan ní kínní ní àwọn ṣé ń ṣe àwọn British lọ́pẹ́ tó gba ṣóò tó nágbára kan tó lọ ṣe. Ìwọ nígbà tí ìwòwò tiẹ̀ jáde, Ọlọ́run fẹ́ wò pé bí a kò pa inú mọ́ ni, ṣùgbọ́n nídàpọ̀ ti wà ní àwùjọ àwọn èèyàn abí, a mọ̀ wípé pàṣán Ọlọ́run ló ń bà ẹ́. Àwa náà wá ń ṣe kíni, àwa náà àwa ń dìsífù ara wa láì mọ̀ pé ìwà bí ara ẹ, wọ́n ní ìwà bí yín náà yóò máa tẹ̀lé yín, ìwà bí ẹ ń tẹ̀lé ẹ.
Àwọn ìbejì ò lè rí ìyá wọn mọ́. Ẹ̀yin ọlọ́pàá, àwọn ọmọ ìbejì yẹn wọn ò lè rí ìyá wọn mọ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ lè gbowó torí mo mọ̀ pé ẹ̀yin náà bímọ. Ẹ lè gbowó torí mo mọ̀ pé ẹ̀yin náà ṣe kí ni, ẹ̀yin náà ní àwọn mẹ̀kúnnù ní fámìlì. Àfi tó bá yẹ pé gbogbo ìdílé yín pátápátá ló ní owó pátápátá ló kù tó fi lè mú Abíọ́lá tọ́nú náwó tá a sì rí mẹ̀kúnnù nínú ìdílé ẹ̀. Ẹ gbọ́dọ̀ dán wò. Ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ dán wò. Èèyàn gbọ́dọ̀ fi owó ẹkún kó náà fẹ́ fi rẹ̀rìn. Dọ̀kásì á pa èèyàn ní igbe, àwa náà ń ṣe charity, ó fi ń ṣe kí ni, ó fi ń ṣe ṣé ká fi sọ pé ó ń ṣe exchange kínní ni. Ó fi ọ̀rọ̀ Lizzy, ó fi ń ṣe NGO. Ṣé bí àwọn òkùnkùn òru òmẹ́ni ọ̀wọ̀, ṣé bọ́n ṣe ń ṣe NGO tiwọn nìyẹn? Ṣé bí àwọn Oríyọmí Hamzat bó ṣe ń ṣe nìyẹn? Àgbàlá Gabriel, ṣé bóun náà ṣe ń ṣe nìyẹn ni? Òun gbé ọ̀rọ̀ ayé èèyàn kan wá fi ń ba ayé èèyàn jẹ́. Ó dẹ̀ ń sọ pé ó gbé èèyàn kan di ó fẹ́ máa ṣe NGO nínú ẹ̀. NGO wèrè wo nìyẹn? NGO wèrè wo nìyẹn? Ẹ wá wá wò ó pé bí nǹkan yẹn ó máa wá di nǹkan tó máa ṣe sóríire fún ẹ. Irọ́ ni. Ìwọ tó bá tọmọ ọlọ́mọ jẹ́, tó wá bí tiẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí gbé lọ sí church, ó ń bẹ̀rẹ̀ gbé lọ sí ilé ọláàfà pé kó ṣe dáadáa. Ó kàn ń ṣe ni torí ìka kan ló nà sọmọ ọlọ́mọ, mẹ́sàn-án tó kù tiẹ̀ ní. Kò sí bóun kan máa mú wo ẹ̀ kó máa wẹ̀ kiri, ó tún sì ó ń tọ́ bọ nínú kíní ayé ni. Ẹ̀ẹ́rì pé nígbà tí gbogbo nǹkan wọ̀nyí tó máa bẹ̀rẹ̀ sí dà láàmú, gbogbo yín lẹ máa bẹ̀rẹ̀ sí rí. Tí àwọn nǹkan wọ̀nyẹn tó bá máa bẹ̀rẹ̀ sí dà láàmú, gbogbo yín lẹ máa bẹ̀rẹ̀ sí ṣe kíni, lẹ máa bẹ̀rẹ̀ sí rí. Ó dẹ̀ ń dà láàmú, kò gbé sójú fún yín ni. Kò ń rẹ̀ àgbà kọ́mọdé mọ̀ ló fẹ́ máa ṣe. Gbogbo àwọn irun tó ń dìfẹ́ǹdì ẹ̀, irọ́ ló ń pa. Kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Kọ́wọn èèyàn tẹ̀ máa sọ wípé lẹ́gbàá o, lẹ́gbàá o, àwọn nǹkan tẹ̀yìn sọ yìí, tọ́wọ́n Spirit of Jazz ń sọ yìí, irọ́ ni. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí náà lọ́ fi ń fún evidence sílẹ̀. Ta ni ò bá tiẹ̀ kọ́kọ́ sọ wípé kó tẹ̀jọ́ pọ́wọ́ ọ̀dọ́ ẹ lóyún ọwọ́ ẹ gangan báyìí, kó gbọ́n ọmọ ẹ dání ló dákẹ́, wàá tẹ̀sí jáde, wàá ṣe bíi pé èèyàn ló kú, wàá ṣe bíi pé èèyàn òun ló kú. Ó wá fẹ́ máa ṣe bíi pé tòótọ́, tó jẹ́ pé ìwọ fúnra ẹ o mọ ọ̀nà tòótọ́, ìwọ fúnra ẹ o ní ẹ̀kọ́. Ẹni tí ò gba ẹ̀kọ́ lé, at least èèyàn á gbẹ ẹ̀kọ́ ọ̀dọ̀ bàbá, á gbẹ̀kọ́ ọ̀dọ̀ màmá, ṣé lé ló gbé ni? Ìwọ náà gbé orí àkìtàn bí àwọn ọmọ tẹ́ wọ́n máa ń lọ ṣàánú fún òun ni pákéjì ní pé ọmọ social àṣejù lọmọ social, ilé ọmọ aláìní bàbá ti wà òkè. Àṣejù ní ilé social ló gbé dàgbà. Ẹ mọ̀ pé kò dé Nàìjíríà rí, ìníkan kìíní kan, irọ́ ni gbogbo ẹ̀, ilé ọmọ aláìní bàbá ló gbé. So ọ̀nà wo ló wá fẹ́ fi rí nǹkan tó ń pè ní ìtọ́jú? Bọ́ bá ń fa gbóǹbẹ̀, ẹ̀jọ̀ máa fa gbóǹbẹ̀ ni, because àwọn tó máa bá ẹ wí wọn ò bá ẹ gbé ń bẹ̀. Tó bá ń tọwọ́ bọ̀ ẹ́ nídìí tó ní o ti sọ́rí, tó ní díẹ̀ kàn ní tíẹ̀ díẹ̀ ìwò díẹ̀ tó ní wọ́n ti kíní bọ̀ ẹ́ ń bẹ̀ àyè pọ́nrán iye gbogbo ibi tó ti máa wá nìyẹn. Ibẹ̀ ni wàá burúkú kúlẹ̀ sí.
Orójú ọlọ́mọ ò tó ni. So ìwọ tó ò rí kí ẹ̀, ìwọ ló wá fẹ́ sọ pé o fẹ́ o ní kí ìwọ ní ọ̀rọ̀ tó fẹ́ fi ṣe. Tí báyìí kó rí tiwa gan, Ọlọ́run tún tètè dá wa padà ní orí tiwa náà ti fọ apó tán díẹ̀ ló kù. Ẹni tí wọ́n ọ̀tọ̀ tí wọ́n gbẹ̀kọ́lé sáwa tá a jẹ́ pé agbẹ́kọ́lé, a dẹ̀ tún wò pé kójú má ti wèrè, kójú má ti wèrè, kójú má ti wèrè, ó dẹ̀ ń tiná bọlé. Ìwọ ìlú wa ní gbogbo orí tó náà ń ṣe pátápátá, orí ẹ̀dẹ́ ni lọ́lọ́run ò ṣe ṣe ìdùnnú fún ọ náà, ni Ọlọ́run ò ṣe ṣe ìdùnnú fún ẹ. Ìgbà tó náà ń gbé ìwòwò àwọn èèyàn jáde, nígbà tó Ọlọ́run máa ṣe fún ara tiẹ̀ ló sọ ìwòwò tiẹ̀ síta, fúnra ara tiẹ̀ ló mú ìwòwò tiẹ̀ ló jù síta. Ẹ wo bó mo ṣe rí rèé o, ìdí ẹgbàánú o, ẹ̀yìn ẹ yọkọ̀ lọ́bọ̀ o, ṣùgbọ́n fítà ni mo máa lò, máa dẹ̀ gbé mi bó sójú o. So kí wàá ló fẹ́ sọ? Meanwhile, àwọn ìyá àbèjì tó fẹ́ máa dọ́gbọ́n sọ pé òun treat case wọn ṣe kíni, àwọn tó gbọ́ ẹ̀kọ́ léjú ẹ lọ. Orí wọn manipulate torí owó, the same thing yẹn, gbogbo nǹkan yẹn, owó ni agbára tìtì ẹ tí wọ́n ní. Agbára owó ló ní láti fi máa tìbọnú ilé onílé, láti fi máa fi ba iye aláyé jẹ́. Ọlọ́run ò dẹ̀ di, Ọlọ́run ò dẹ̀ jọ ẹ́, Ọlọ́run kò jọ ẹ́. Wàá rí wípé Ọlọ́run dìídì fún ẹ ní nǹkan tó máa máa bà ẹ́ nínú jẹ́, because gbogbo every damn time òun ló máa ló ń sunkún ìṣẹ́jú ìṣẹ́jú. Every damn time ló máa ń sunkún ìṣẹ́jú ìṣẹ́jú. Lọ́ládé Phillips. Sorry, sorry, Lọ́ládé Phillips. Because ẹni tí ò mọ bó ṣe ń fún yàn láyọ̀, ẹkún náà ló máa máa wà nínú ayé tiẹ̀. Ìwọ tó jẹ́ pé ìwọ náà wo gbogbo nǹkan tó ti gbé ṣe nínú ayé àwọn èèyàn, mi ò rẹ́ni tó wọnú ayé wọn tí wọ́n dìpáàtì rí, tí ìbá ń ṣe pé àwọn èèyàn tètè dìde lórí ọ̀rọ̀ àǹtí mo pé ni, àti pé káàntì yẹn gan kọ́ wọn gan jẹ́ pé ní tó gbọ́nú gbọ́n lẹ́yìn tó gbélé tó mú evidence níbi tí ẹ̀kọ́ ti mú ó lè tán lé ọkọ díẹ̀ ló kù. Torí tó jẹ́ kó yé èmi ní wípé oní lesbian ni, toró rí pé gbèmí àti ẹ̀ ti ṣe sọ̀rọ̀, á ti sọ wọn ọ̀wọ́n evidence, wọ́n á ti sọ nǹkan kan fún mi, but ó sáré wá bá mi kí n máa lè contact ẹ̀ mọ́. Ìgbà yẹn náà kí a dẹ̀ lọ́rọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀, ìgbà tí gbogbo ẹ̀yin dìdìrìn bá tó mọ̀ wípé bó ṣe máa ń sọ̀rọ̀, you know how these people, I know all of them is lie. When I say people are lie, I'm sure about lie. Ìgbà tẹ́ bá tó mọ̀ wípé bó ṣe ń fi ohùn yẹn bá yín sọ̀rọ̀ yẹn, ẹ́ ó fi ń ba ayé yín jẹ́ ni. Ẹ máa mọ̀ wípé irọ́ ló kó sínú ohun yẹn. Ẹ rí i pé ìjọ kan tí ìyá Kẹsẹ́ẹ̀tì sọ wípé tọ́wọ̀n bá sọ wípé Anamáyọ̀wá kò ní í ṣe gbá, ó ń yà ọ́ lẹ́nu, because tá ẹ bá wa Anamáyọ̀wá, èèyàn tó bá ń sọ títí ẹ̀ jáde, irú wọn ló dáa. Ṣùgbọ́n irú wọ òun ṣe èèyàn tún gbà yàn ni. Ṣèbí Anamáyọ̀wá tá à ń sọ, ṣèbí ọ̀rẹ́ ẹlẹ́jọ́ jẹ́, tẹ́jọ́ máa ń ríra yín, tẹ́jọ́ máa ń fọmọ wọn ra yín tẹ́lẹ̀. Kí ló change? Ibi pé kò fẹ́ balẹ̀ ayé ẹ̀ jẹ́. Anamáyọ̀wá tá a rí yẹn, ó máa ń ṣe fídíò láàárọ̀ tẹ́lẹ̀ ní tó máa ń ṣe Good Morning Universe, ó máa ń fi ara ẹ̀ wọ̀n. Dorcas, ibi tí ó há ara ẹ dé pẹ̀lú ìwà abi tó wà lọ́wọ́ ẹ, o ò lè fi ara ẹ hàn ní ìgboro. Kó o máa lọ títì báyìí, kó o gbé kinní sára ẹ báyìí, o ò lè ṣe é. Anamáyọ̀wá bó wà ní mọ́tò, á ṣe ṣò láàrin àwọn èrò tó pọ̀. Inú ṣọ́ọ̀bù tí wọ́n gan tún wà, ó tún hára ẹ bọ́dì ẹ gan, ó tún ṣe kíni, ó tún fi tọ̀yàn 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 tọ̀yàn. Kí ló fà á tọ́wọ̀n èèyàn fi ń rí ẹ ń sìn pé ó ti di fẹ̀rẹ̀gẹ̀dígẹ́gẹ́? Ní pé Ó rí wípé àǹtí mo pé rí ẹ tán, so tó bá tún bẹ̀rẹ̀ sí ní kẹ́lòmí tún máa fún gádùn mọ́ ẹ nínú, ìyẹn náà tún ráṣìírí. Ó máa fìyà jẹ ẹlẹ́dàá ọ̀tá àǹtí mo pé gan o. Àǹtí tó rí small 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 but mighty kínkínní yẹn, á dẹ̀ di, á dìgbòlu àràbà ẹ, á bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ di ìgbànú, torí kí gbogbo àwọn ikùn tó ṣàn lé ara mọ́lẹ̀ yẹn kọ́ lè bẹ́ẹ̀ dì í. Meanwhile, ègún ara ẹ ló ń tẹ̀lé ẹ. Ègún ara ẹ ló ń ṣe kí ni, ló ń tẹ̀lé ẹ.